Mo kí ẹ̀yin èèyàn wa o, ẹ̀yin ògo wẹ́rẹ́, ẹ̀yin ọmọdé wa àti ẹ̀yin ìyá, bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí èdè abínibí Yorùbá. Àkókò ti tún tó báyìí láti máa mọ̀ nípa ẹ̀kọ́ èdè abínibí Yorùbá, ọmọ kóòtù òjíire bí. Àwọn ẹyẹ ojú ọ̀run ni à ń bá bọ̀ ní báyìí, a ó sì tún máa tẹ̀síwájú nípa ṣíṣàlàyé fún yín orúkọ àwọn ẹyẹ ojú ọ̀run tó wà láwùjọ ilẹ̀ Yorùbá àti àwọn àwòrán wọn la ó máa mú wá fún yín. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí. Hello children and every lovers of Yoruba language. It's yet another time for an interesting and exciting episode on Yoruba language lesson series. Today, we shall continue to examine the names of various species of birds in Yoruba society. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following us. Àkókó, àkókó, àkókó is woodpecker. Woodpecker. Òfú, òfú, òfú is pelican. Pelican. Ṣọ́gó, ṣọ́gó, ṣọ́gó is known as wàdà, wàdà. Ológìrì, ológìrì, ológìrì is called pen bird. Pen bird. Tòlótòló, tòlótòló, tòlótòló is known as turkey. Alápàǹdẹ̀dẹ̀, alápàǹdẹ̀dẹ̀, alápàǹdẹ̀dẹ̀ is called swallow. Swallow. Àwòdì, àwòdì, àwòdì is known as eagle. Eagle. Ọ̀kín, ọ̀kín, ọ̀kín is peacock. Peacock. Òdìdẹrẹ́, òdìdẹrẹ́, òdìdẹrẹ́ is parrot. Parrot. Ẹ̀gà, ẹ̀gà, ẹ̀gà is weaver. Weaver.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló máa tọ́ tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi o. Ọmọ òwe ìpẹ́ dàgbà.
We Shall continue next time to bring to you various other birds in the Yoruba communities and societies. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa lórí ètò yìí. A ó máa tún tẹ̀síwájú láti tún máa mú oríṣiríṣi orúkọ àti àwòrán àwọn ẹyẹ tó wà ní àwùjọ Yorùbá wá fún yín nígbà míì. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa.